Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Ìyá Chicago.
Wà, Uber ló wà. Ẹ Chicago ló wà, kò sí London sí màmá, kò gbé London, Chicago ló wà.
Ìyá Eh?
Ní stroke. Ó ṣẹ̀ṣẹ̀ wà òkè ni. Èmi ò dẹ̀ á mọ̀ nǹkan tí ṣe nù.
Ìyá, ẹ má jẹ́ àfún yín ní spiritual stroke o.
Fún Lizzy lẹ́ẹ̀mẹwàá. Ẹ orí Sọjí, Sọjí, Sọjí olè ni mo tẹ̀ kiri, mo ní à.
Òun náà mo ti rí.
Ẹ̀ẹ́lẹ̀ náà tún update fún Lizzy, ó mà ga o.
Ẹ imagine ìyá oní stroke.
Every dick and Harry ló kọ̀ ló tó bá ti fẹ́ wá ẹ wọ́n yìí ṣẹ̀ṣẹ̀ mọ̀ tó bá ti wá traffic sórí péjì tó
Ẹ lọ wo ọ̀dọ̀ Sọjí olè, kíyèsára, ẹ lọ wojú ìyá yẹn ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, tọ́dẹ̀ fẹ́ máa gba monetization because mi rò pé ó lè wa mọ́tò mọ́.
Èé.
Èyí pẹ̀lú stroke tó ní ìyẹn yẹn, kò lè ṣe Uber mọ́. Uber ló ń ṣe ń bẹ̀, kò lè ṣe Uber mọ́. So kí lorúkọ ẹ̀ ló máa jókòó tí ń sìn.
Ìyá oní stroke.
Benefit ló wọn máa gbà.
Ìyá oní stroke.
Disability, let me call it owó disability la máa ń pè bí báyìí. Owó disability ló wọn máa gbà. So ìyẹn dẹ̀ ló dẹ̀ tó fẹ́ jẹ́ kí page ẹ̀ tó ti kú.
Thank you.
Gbogbo wọn ṣàfẹ́ máa gba monetization. Bí èmi ò dẹ̀ mọ èlò náà ló wà lórí monetization tó fẹ́ tọkọ̀ máa pèpè sórí ara wọn. Ẹ ìwọ tó ó mọ̀ pé òun ṣẹ̀ṣẹ̀ wà ókè ní o.
Wàhálà, ìyá máa padà sórí sick bed, wọ́n máa padà sórí sick bed. Ìyá oní stroke.
Nǹkan táwọn èèyàn tẹ táwọn tiẹ̀ tó tiẹ̀ rí tó mọ ibi tó wà tó tiẹ̀ kọbi ara sí ẹ, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń tún gbádùn, ó tún lọ ń gbẹ́nu sọ̀rọ̀ ọlọ́rọ̀.
Má
Update fábíkẹ́, á update fún Lizzy.
Ẹ rẹnu wọn ni, ẹnu wọn gùn, ó tó kọ́ gbọ́rọ̀ sí, ó tó kọ́ gbẹ́nu sí mic. Ẹnu wọn gùn, ẹnu èèyàn lè gùn. Ẹ rẹnu wọn ni, very ugly. Ah, ẹnu wọn ugly.
Bẹ́ẹ̀ni, ikùn ẹ̀yẹn kò ṣeé kó ni, ọmọ kan dẹ̀ ló dẹ̀ bí o tí kò rí bẹ́ẹ̀ yẹn.
Ọmọ kan, ah, ẹ jẹ́ ṣe ṣòfò ìyá yìí, ẹ ṣe ìyá mi ojú òní tì í. Ẹ ìyá Chicago, tẹ́ ọ bá ti pẹ́ níbì kan tí bẹ́ẹ̀ ò bá ti gbé lọ́ máa ń pè ní ìyá ibẹ̀. Legacy African Food kò ní bàjẹ́ fún yín fẹ́ tí ìyá Chicago. Ẹ̀yin ará Chicago, ṣé Chicago máa rùn torí ìyá yìí ní body odor? À ń wò ìyá ìgàn, ó ń rùn lórí Facebook. Chicago, èmi rẹ̀ bá mo lè débẹ̀, mo lè wá sí Chicago torí ìyá yìí ó rùn àbúrò. Ìyá Chicago, ọlọ́mọ kan lẹ́bí ìtò ẹ̀kẹ́ fi bímọ pàtẹ́ yìí náà lọ gbé ìṣòro síkùn. Ikùn yẹn tóbi ju kéèyàn má fi bímọ kan lọ. Ọmọ kan, ìyá, you born one son àbí one child. Wọ́n lè kójú ọmọ yín tún lẹ̀pọ̀, wọ́n lè ọmọ yín ojú ẹ̀ kan tún gọ̀gọ̀gọ̀ ń gọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá ń palẹ̀kùn yẹn dé dáadáa. Ìyá, you want to see her face? I don't want to put her face here, it will contradict. Go on, go on. Sọjí olè, ẹ lọ wojú ìyá yẹn ń bẹ. Ẹnu ẹ ṣe gọgọgọ ń, ẹ wò ẹnu ẹ rí báyìí. Ẹ ti rí ẹnu ẹyẹ gúnugún rí? No, gúnugún gan fine. Ìyá Chicago, ẹbí ọmọ kan ní ikùn yín wá tẹ́rẹ̀, ikùn yín wá tẹ́rẹ̀ rẹ fáwẹ́ẹ̀lì bẹ́yẹn. So ọmọ kan ló wọnú ikùn yín. Ìbúdẹ tí wàá rí kún òṣì ìtò ẹ̀kẹ́ fi bímọ, orí ibú lẹ fi kó síkùn. Hatred, ẹ wo bìkan tí hatred lọ sọ wọ́n pé ẹ̀ra eight èèyàn, ẹ̀ra eight èèyàn, ẹ kì í gbọ́ tara yín nọ́mbà yín sọ náà sì yá ìyé eight èèyàn títí títí gbogbo hatred yẹn wá lúgọ síkùn ẹ̀. Ìtò ẹ̀ kó fi bímọ, hatred ò jẹ́ kí àyè gba ọmọ. Ẹ̀yin ọlọ́mọ kan, ìyá ikú ẹ, ta ló fún yín lóyún náà? Ọkùnrin olódó yín pẹ̀lú eyín torí gọ̀gọ̀gọ̀ ń gọ̀ yẹn, ọkùnrin olódó yín lóyún náà. Ẹ gbà wá kẹ́ ẹ. Mo ṣáà sọ pé àwọn tó bá hate Lizzy Anjorin, ẹ wádìí wọn wò, wọn ò láyọ̀, wọn ò láyọ̀. Ìyá wọn ní gbogbo ọdún ayé yín, Uber lẹ fi wà. No wonder tẹ ní stroke. Ọlọ́run ló mẹ́tẹ́ lọ́sẹ̀ tó fún yín stroke. Ẹ wọ, ẹ jẹ́ kó rí yín pé o ìyá tá bá fún yín ní stroke gbarún mọ́lẹ̀, ẹ wò ọwọ́ Chicago ní ka Chicago hospital. Ìyá, tá bá send stroke gbarún mọ́lẹ̀ sí yín, Stroke Amẹ́ríkà lẹ́sìn rí, bóyá òtútù ló fẹ́ sí lọ́pọ̀lọ́ tẹ́ fi ní stroke Amẹ́ríkà, torí mo rí jó yín náà pé tẹ́ bá ń gun step ẹ má. Ah, ó dùn mí pé mi ìdìde dúró bẹ́ẹ̀ ṣe máa ń ṣe rè. A dẹ̀ rí pé ẹnu yín kan ń wọ́ díẹ̀díẹ̀ bọ̀, gígùn tó gùn yẹn ò jẹ́ ká ríbi tó wọ́ sí. Ṣó ti yẹ yín sìn? Gígùn tó gùn ní ò jẹ́ ká ríbi tó wọ́ sí. Ẹ́ bẹ́ẹ̀ ṣe wà ní, tẹ́ bá kú sí, ọmọ olójú kan ló máa sin tó yẹ kẹ́ra lọ fún yín pamọ́ pẹ̀lú ọmọ yín olójú kan kẹ́ máa pákéjì ẹ̀. Ẹ lọ́n ta sọ lójú méjì Lizzy Anjorin. Ìyẹ́lẹ́nu gígùn, ìyẹ́lẹ́nu gígùn. Ṣó yẹ kí ikú tẹ̀yìn da gbogbo Chicago rù? Ẹ lè wá wúbà mọ́. Tẹ́ bá ti wá fẹ́ ṣe gbá, tẹ́ fẹ́ ṣàgbẹ́, tẹ́ fẹ́ ṣe ẹ ká ṣe àgbẹ̀ lórí TikTok, ṣó yẹ kẹ́yìn ta sí Lizzy Anjorin? Ẹ ìyá ẹnu gun, ẹnu yá ẹ gùn o. Ẹ yóò ní stroke. Ẹ imagine tó ẹ kọ́ lọ tá bá bẹ̀rẹ̀ sí ní dáàbò wọn sí stroke mi àtúbẹ̀rẹ̀ jẹ́jẹ́ ni wàhálà máa jókòó. Ẹ lọ́ máa tọ́ wàhálà at 54 years old. Ìyá Chicago, ìyá Chicago, bí Chicago gbẹ̀yìn, ẹ máa bọ̀ Nàìjíríà. Tẹ́ ẹ bá dẹ̀ lọ́dọ̀ sílé, ẹ ra jókòó sínú Chicago yín, kẹ́ pa social network yín, ẹ ń dójú táwọn ọmọ yín. Ọmọ mélòó tẹ̀lé bí? Single mother of association, ah sorry, ẹ̀yin single mother táwọn ọmọ yín máa ṣoríire, kò ní bàjẹ́ fún yín. Ṣe rírà àwọn ìyá báyìí, amúnibú ni ẹran ìbí yẹn ni o. Single mother of one, àwọn ìyá tó ṣàbíamọ sí tọ́jà single mother of five gan, ikú wọn ò dàrú bẹ́ẹ̀ yẹn. Ìtọ́ yẹ kí ìyá ìfi bímọ, ọ̀rá ló fi bí. Wọ́n ti da àtọ̀ àtọ̀ àtọ̀, oríṣiríṣi àtọ̀ wọ́n ti dà sí níkù. Kí irú ìyá yẹn gan kó lo oògùn eléyìí kò lè ṣiṣẹ́ fún, torí ọ̀rá tó wà ń pẹ̀ gbogbo ẹ̀ ti di gíràn. Very evil woman. You of all people, ìyá olóòórùn yìí tí ò ń wẹ̀, tí ò ń wẹ̀, gbogbo ìpín báyìí ó máa ń wà lójú wọn ní tí Láyọ̀ bá blog wọn, gbogbo ìpín wọn dúró fọ ojú wọn, torí pé wọ́n fẹ́ wá blog lórí social media. Wọ́n á tún wá kó sí mi ìmọ̀jọ́ kan tó lọ sí party lọ́wọ́, á kó gbogbo ọyàn wọn tó ti yẹ, gbogbo ọyàn wọn tó ti fi wọ́n sílẹ̀ sáyé lọ, lọ́kọ̀ yẹn sínú bra, lọ́kọ̀ yẹn sókè lọ́njọ́ báyìí. Mo ní ta nìyí òfò nìkẹ́ni. Wọ́n sọ̀rọ̀ àwọn ọyàn tó ra fresh lórí ọyàn tí tó dàbí ọyàn. Mi fẹ́ dárúkọ o, mi fẹ́ dárúkọ o. Ìyá Chicago, ẹ jẹ́ kí orí yín kó pé. Ìyá Chicago, mi ò tí ì ṣe ṣòfin yín o. Ẹ jẹ́ kí orí yín kó pé. Ẹnu yín gígùn yẹn, ẹ kọjú ibi tẹ ẹ máa yí sí. Ẹ kọjú ẹnu yín gígùn yẹn, ẹnu yín torí gọgọgọngọ yẹn, ẹ kọjú ẹ sí ibi tó yẹ. Àwọn tẹmọ̀ pé lè dámú ibi tẹ́ ẹ̀ ń yí ọwọ́ wá yẹn, ó máa dẹ́tì gan fún yín. Orí yín tó fẹ́ burú yẹn, máa bá yín fi nǹkan míì kún fún yín. Ṣẹlẹ̀ mad ni. Ìyá Chicago, ẹ jẹ́ kí orí yín kó pé. Ẹ rí i pé mo sì ń bá yín ṣeré, mi tí ṣe ṣò fún yín, mi tí ṣe ṣò fún yín, because ẹ̀yin àgbàlagbà kan wà torí yín ò pé tẹ́ fẹ́ tó yẹ pé tá a bá ti reset orí sí fast reset, ara yóò ń balẹ̀. Nígbà tá a reset orí Tòkunbọ̀ Abọ́dẹrìn sí, ó ń sá kiri ni. Ẹ ó ti padà di tápándùn lẹ́jọ́ Tòkunbọ̀ tí ń wa mọ́tò kò l'accident rí. Ó l'accident, ọkàn ra gba díẹ̀ ni, ó affect apá ìgbárùnmọ̀lẹ̀ ló arrest apá ni wọ́n ṣe sọ́dún sápá òun. Wo bápá ẹ̀ ṣe máa wà nìyẹn tó máa fi kú tápándùn. Gbogbo àwọn ìyá tó máa ń throw tantrum sí Lizzy Anjorin, gbogbo yín la rí pẹ́ wà ń lo òyìnbó. Ẹ ṣoríire, ẹ ṣoríire, tí yín ti bàjẹ́ lójú ayé yín, tí yín padà bàjẹ́ lójú ayé yín. Ẹ̀rí kọ̀ọ̀kan ṣe sí kò ní remedy. Nonsense and ingredient, lójú yamayama, very ugly motherfucker asshole, nonsense and ingredient. Abẹ́ ẹ̀ máa rí wọ́n ta bá pẹ́ lórí mi, èsìkéṣe á máa bà léèyàn. Ṣé bí ìyá Chicago ìwà ni tó bá tẹ̀ ní gbogbo èèyàn máa bú Lizzy Anjorin? Ṣé bí ìyá Chicago ìwà ni? Ìyá Chicago oníwúbà àsọnu, oní stroke ọ̀ràn, ẹ oní stroke. Ẹ̀yin tó yẹ pé ẹ tí ì máa da tọ́, ẹ ń dẹ̀gbẹ́rìn ni. Tó bá ṣe ṣòfò yín sí, ẹ bẹ̀rẹ̀ sí ní da tọ́, stroke yẹn á wá yí yín lórí. Ẹ jẹ́ àwọn ṣe fún yẹn jẹ́ tẹ́ ń bá tún gbọ́ pé ẹ ṣe nọ́ọ̀sì. Ẹ̀yin warriors, tẹ́ bá tún rí pé ìyó òṣì yẹn, ẹ lọ wo orúkọ ẹ, ẹ lọ wo lọ́dọ̀ Sọjí Olè Kíyèsára, òun ló blog ẹ, fídíò ẹ náà wà ń bẹ̀. Ìyẹn kàn tiẹ̀ pé lágbàyà ni. Tẹ́ bá ti rí pé ìyá ẹ̀ ṣe bí olórí burúkú, ẹgbẹ́ sáré, ẹ ti oríṣiríṣi nǹkan bọ ikùn ẹ̀ yẹn, ẹ ti latrine bọ ikùn ẹ̀. Ìyá tó yẹ pé ìjọ táwọn láyọ̀ kọ́kọ́ blog ẹ̀ báyìí, mo ní ẹ̀dẹ̀ ṣọ́ọ̀pù ìlú òyìnbó lélẹ̀ ń gbé. Ìyá tó ń ta ata lọ́jà, tó ń ta pọ̀ mọ́ wọn, fresh jù ìyá yẹn lọ. Wọ́n find ìyá yẹn á máa rùn bí olòṣì lọ́wọ́ kó ọyàn Ọjà ti tán lórí igbá wọn, gbogbo ẹ̀ ti da, gbogbo ẹ̀ ò dalẹ̀ fún wọn, gbogbo ẹ̀ ti fi wọ́n sílẹ̀ sáyé lọ. Wọ́n mú gbogbo ẹ̀ lọ kó sínú kosté, lọ́ ń ṣọyàn báyìí, lọ́ ń ṣọyàn báyìí at 53. Ẹ wo, ẹ kó ẹ lọ sẹ́ńpẹ́ jàre, ẹ kó gbá kúrò lé òbò yín ò tà mọ́ ló wà ní òbò yín tó fẹ́ dó. Ẹ̀yin tó ju yín rí bẹ́ẹ̀ yẹn, báwo lòbò yín ṣe máa rí? Ẹ yàmà ẹ tọkùnrin bá tiẹ̀ fẹ́ dó yín gan, bó ní kò ti bẹ̀rẹ̀. Ẹ tọkùnrin bá fẹ́ dó ìyá yẹn, bó ní kò ti bẹ̀rẹ̀. Wọ́n á kọ́kọ́ máa fi ọwọ́, ọkùnrin tó fẹ́ dó yín á kọ́kọ́ lọ wá èèyàn bíi mẹ́rin, wọ́n máa lift ikùn yín pé lifting up àyà, lifting up àyà, ikùn ìyá Chicago wíwí, lifting up àyà. Tẹ́ bá fẹ́ dò, ẹ wá lifting up. Wọ́n á máa lift ikùn yín àyà àyà kó tó dò, lifting up àyà lórí ọmọ kan lẹ́bí. Ẹjọ́ tí gbogbo ikùn bá dàbí tiyín, kéèyàn bímọ kan kíkùn ẹ̀dẹ́rì bẹ́ẹ̀, tí gbogbo èèyàn bá dàbí ìyá, ikùn wọn á máa gbálẹ̀ ni. Ikùn lárí àrí brighter future yóò ṣì wọn yóò fò, orí yín burú. Tá bá rí ìyá kíyà kan tí ò respect ọjọ́ orí ẹ̀, tí ò respect ewu orí ẹ̀, tó bá fi ewu orí ẹ̀ rìnrìn gbèrègbèrè láàrin àwọn èèyàn tó fẹ́ máa ṣe bí olòṣì pé wọ́n fi àgbà rán ọmọdé jẹ, ẹ má gbé yẹn wá lọ́tẹ̀ yìí o. This is 2024, we are not in 1980. Tí àgbàlagbà kan bá lọ gbé ikùn òṣì ẹ̀ wá sórí social media, if you don't respect yourself, we go give you water water, okay? And mind you, mo rí tán ní ẹnìkan wípé Yèyé Mẹ́ṣọ́ ò lè fún mi gold. Mo tọrọ gold lọ́wọ́ yín àbọ̀n sọ fún yín pé because of benefit, that is why Z is supporting Lizzy Anjorin. I'm not supporting Lizzy Anjorin because of benefit, because this have been my way since I've been standing for people, standing from the truth. I'm not supporting anybody because of benefit here. Ṣé kò tí mo sọ yé yín? I'm not supporting anyone because of benefit. Get that into your scores. Nǹkan tẹ̀yìn máa ṣe nìyẹn. You will support people because of benefit. So tẹ́ni ò bá wá fún yẹn, wá kọjú ìjà sí tèmi yàtọ̀ sí ti gbogbo yín, kẹ́ kó sí lọ, kẹ́ kó sí dànù. Ṣọ́rọ̀ mi yé yín sìn? Ẹ lè wá máa rí àwọn èèyàn jẹ, kẹ́ máa rẹ́ wọn tà nítorí pé ẹ fẹ́ ṣojú ìṣàjú lórí social media yìí. We say no to evil people. Ó ti pẹ́ tẹ́tí ń ta irọ́, tẹ́tí ń ta ìbànújẹ́ láti 2016. Abimbola Balogun, who are you talking to? Who are you talking? Are you talking to me or you are talking to Ìyá Oníkun Àgbè? Mo ń bọ̀ kí lè mọ̀nà àti block ẹni o. Ah, Ọlọ́run máa yọ Abímbọ́lá Balógun yìí o. Mo ti fẹ́ ṣá sí blocking ní ṣá. Àwọn èèyàn fẹ́ ra flat tummy medicine. Ìyá tẹ bá fẹ́ rà, ebi ò ń ṣe ambassador wọn. Ẹnìkan ló polówó ẹ̀ ní supermarket pé go to supermarket in Germany, ipe kàrà. Ẹni yẹn show me before and after. Òun náà sọ fáwọn fans ẹ ní, lèmi náà ṣe wá sọ fẹ́yìn fans mi pé kí n rà. Ṣọ́rọ̀ mi yé yín? So tó bá ti di next week Saturday, we talk about it. Ibi tó bá ti iṣẹ́ dé lára mi, tí má rí pé yes, bó ṣe ròyìn ẹ̀, because ẹni tó ròyìn ẹ̀, let me confirm it myself. Tó bá ti wá, tí bá ti confirm ẹ̀, I will go to the supermarket myself and get it for you guys. Ẹ̀yin tẹ́ bá need ẹ̀, tó bá di next week Saturday, ẹ chat mi padà, ẹ sọ̀rọ̀. Tá bá ti ṣe show, ẹ rán mi létí ká sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ kí èmi kọ́kọ́ lò, kó má dẹ̀ pé ẹ̀kan lọ kówó le. Sọ̀rọ̀ mi yé yín? Ẹ jẹ́ n kọ́kọ́ lò. Mi ń ṣe ambassador wọn, I don't know them. Ṣé kan tí mò ń sọ yé yín? Mi ò mọ̀ wọ́n rí. German shop lọ́ti láti rà, Germany shop láti rà. So wọ́n gba advert fún mi. Ẹnìkan ló sọ pé ó da ipò ń ṣiṣẹ́ fún ikùn. Ẹni tó dẹ̀ lò ó fi wọ̀n wá, ó lóun yàgbẹ́ ọ̀rá, pé tẹ́ bá ti lò, ẹ lọ máa wo toilet yín pé ìgbẹ́ ọ̀rá lẹ́ máa yà, gbogbo ikùn yín máa lọlẹ̀, ikùn yín máa lọlẹ̀. You be because it's capsule, capsule ni, as you all can see, it's capsule, capsule ni, kì í ṣe tea. So ẹyọ̀kan láàárọ̀, ẹyọ̀kan lálẹ́. So ẹ jẹ́ ká lọ lò títí bá ti lò, tó bá ti ṣiṣẹ́, kí n má lọ dẹ̀yìn fans mi sí. Oh God, ẹ jẹ́ kémi lò ná, ẹ jẹ́ n lò fọ́sẹ̀ kan. Tí bá ti rí pé ikùn mi, I don't have tummy o, but I just have 1 kilo of ọ̀rá I don't have tummy. I have 1 kilo of ọ̀rá. So that 1 kilo of ọ̀rá, I want to bring it down. Àwa yàtọ̀ sí ìyẹ́ oníkun àgbè tó yẹ pé 100 million kilo nìyẹn gbé sí, 100 million kilo. So tí bá ti rà ẹ, tó bá ti di Saturday, máa fún yín feedback. So ẹ̀yin tẹ́ bá wá ní ìdẹ̀ tó yẹ pé UK lẹ́wà, ẹ máa send €5, €5.79 lọ́tà. Màá bá yín rà, màá bá yín send ẹ̀. Ẹ sanwó shipping, ẹ sanwó send. Mi ò fi ẹ 1 kilo of fat ni mo ní, 1 kilo. Mi ò fowó lé tọ́ta ní ẹ ṣáà ní supermarket. Mi ò fi owó lé ẹni sí 1 kilo. Báwo? 1 kilo of fat ni now. Mo ní 1 kilo of fat ní kùn mi. You all see me tí bá wọ top and jeans, so I don't have fat, but because ẹni yẹn ṣe polówó ẹ̀ yẹn pé, ah, there is nothing bad if I remove 1 kilo of fat in my tummy. So I only have 1 kilo of fat. So bí ọ̀rọ̀ wa, ẹ̀yin wo lẹ ní béèrè? I should show it again. Show what? Ṣé kinní yẹn? Ah, ẹ jẹ́ ń lọ gbé kinní yẹn wá, mọ̀ bọ̀. Yé, mo ti dé padà. Ẹ jẹ́ ń fi wọ̀nyí. Oògùn yẹn lélẹ̀. Mo mọ̀ pé àwọn haters mi náà, wọ́n máa lọ ra àwọn wèrè, àwọn tó ń bú wa, àwọn tí wọ́n like wa. A máa gbé nǹkan tó máa benefit wọn, wọ́n máa rà. Àbáyàtọ̀ sáwọn blogger tó jẹ́ pé ẹ máa wò wọ́n, ẹ̀ nílé benefit látara wọn. Ẹ jẹ́ cover yẹn oníkun àgbè. Oògùn yẹn nìyẹn. Oògùn yẹn nìyẹn. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ jẹ́ ìfògùn yẹn wọ̀nyí. Ẹ̀yin náà gbọ́dọ̀ benefit, kó má pọ̀ dàbí pé oògùn yẹn dà. Ṣé ẹ dúró, ẹ dá lórí TikTok, ṣe ní ìdí ẹ̀? Tẹ́ bá ní ìdí ẹ̀, kí má fi wọ̀nyí. Now, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, oògùn yẹn nìyẹn. Supermarket mo sì lọ rà láàárọ̀ yìí, òun lè rí lọ́wọ́ mi. Mi ń ṣe ambassador, mi ò fún mi ládvert o. Èèyàn kan ló rà, ó fi before and after wọn mi, torí ẹ̀ mo ṣe jáde láàárọ̀ yìí. Ẹ̀yin tí wà lórí TikTok, oògùn yẹn lélẹ̀. Ó fi before and after, òun náà pariwo, ó ní, "Hey, if you want to lose fat, go to Penny supermarket, ipe you see this medicine there." Ó dẹ̀ yá síbẹ̀. Ó sọ pé kó wo ikùn òun before and after. Ó ní àṣẹ àwọn òyìnbó yìí, wọ́n ní àṣírí. And if you can see, they wrote it, they draw it there, tummy and cholesterol. Cholesterol ló ń pè àbí cholesterol? Ẹ wo, mi ò gbọ́ English. Kí ló ń jẹ́ cholesterol? Ẹ tẹ̀dọ́nà, kí ló ń jẹ́ cholesterol? Èmi mọ̀ nǹkan tó ń jẹ́ cholesterol, but mo mọ̀ nǹkan tó ń jẹ́ fat. Fat yẹn ni fat. Ẹ mọ̀ pé Dutch ló fi kọ́. This is it. So the lady said it's 40, 48 pieces, 48 stock ló wà ń bẹ̀. How many ló wà nínú pack kan? Ẹ ti rí one, two, three, three pack ló wà nínú carton kan. So ẹyọ gẹ́gẹ́ sọ pé tó bá fẹ́ lò, ẹyọ kan láàárọ̀, ẹyọ kan lálẹ́. Ó ní you can eat nǹkan tó bá ń wẹ̀ ló lè eat, but make sure you take one in the morning, one in the night. Ó ní tó bá máa jí láàárọ̀, if you go to the toilet, you will be shitting your ọ̀rá, you will be seeing òróró, òróró, òróró in your ìgbẹ́. You will see òróró pé eh. So all this, ìyá Chicago mi ní bẹ́ẹ̀ rà orí ẹ̀ tí ò pé yẹn, ó máa pé ìyá Chicago mi ní bẹ́ẹ̀ ra cholesterol. Ọ̀ràn ní cholesterol, ọ̀rá. Ok, ọ̀rá ní cholesterol. Ah, ọ̀rá ni o. Ẹ̀ ah, èmi ò pa mo ṣe àwọn ẹnìkan sọ pé it's work for ẹni wọ́n kọ cholesterol and fat. Ẹ kí ló wá ń jẹ́ fat? Ṣe bọ́ọ̀rá náà ní fat? Kí ló dá pé cholesterol plus fat? Kí ló jẹ́ cholesterol? Ó gbọ́ àtọ̀ yín o, ó gbọ́ àtọ̀ o. Yọ̀jí yọ̀má Yamamoto. Ah, irú orúkọ wo lè yìí? Ṣé Yorùbá dẹ̀ lẹ́yìn? Irú orúkọ yìí lè rán yàn lọ sọ́run àrèmábọ̀. Irú orúkọ wo lẹ̀ ń lò yìí? You be seeing fat in your yes, you be seeing ọ̀rá, fat, òróró inside your ìgbẹ́. The late put the cartoon up for snap. Gbogbo yín, ah ah ah, ẹ fẹ́ snap, ẹ fẹ́ snap. Ẹ má wọlé, jẹ́ ìfi wọ̀nyí lórí TikTok. I have the pictures here. Mo ń bọ̀, ẹ jẹ́ ìfi wọ̀nyí. Ẹ̀yin TikTok, ẹ má worry.
Yeah, that's it. Orúkọ ẹ̀ nìyẹn. Ṣẹ́tìrì ẹ̀yin TikTok, ẹ mú lọ sí Penny. Mo ti rà wọ́n ní Penny. Ẹnìkan dẹ̀ sọ lórí show mi pé wà l'Amazon. Mi wàá mọ̀ bóyá ilé ìgògó lẹ máa rí l'Amazon, but Deutschland lẹ́ni ẹni ká ti lọ rà. So lady yẹn dẹ̀ fi wọ̀n mi, mo rí ikùn ẹ̀ tó ní 10 kilo, ó ti di 2 kilo. Ó ní kinní ni kò tí ì lo carton nǹkan tán. 48 pieces ló wà ń bẹ̀. Èlò lọ́tà? €5. Kò wọ́n rárá. Àṣẹ Jámánì níṣẹ́ lọ́wọ́, Jámánì níṣẹ́ lọ́wọ́. Wọ́n á sọ pé slimming tea kan, slimming tea kan kankan ò tí gbogbo slimming tea mo ti lò, ṣùgbọ́n ilé sọ pé fat and cholesterol. Ṣó ti yé yín? Òun rèé. Please, I need it. Àníkẹ́ báyìí ṣe jẹ́ kí èmi kọ́kọ́ lò. Kí ló ń ṣe yín náà? Ṣùgbọ́n tí a bá fẹ́ lọ ra, ẹ lọ rà. I'm covering it. Okay, mo gbé update wá. Ẹ ti ní sí pé àwa yàtọ̀ sí blogger tó máa ń dá nǹkan jẹ. Èmi gbé update wá fún yín. Ṣé pé tẹ́lẹ̀ omi bá fẹ́ rip yín, ó máa lọ ṣéǹjì orúkọ ẹ̀, ó máa ta fún yín ní 50 50 euro àbí 30 30 euro. Tó kú bá bọ̀dẹ̀ ní bó ṣe wá, tọ́wọ́ ẹ̀ bá tẹ̀, ó mọ̀ pé ó ń ṣiṣẹ́ o, ó máa sáré máa ta èrò lọ́ta €5 kìíní kan, ó máa pè fún yín 30 30 euro. Èmi iye tó ń tà ni mo fẹ́ bá yín rà. Mo máa sacrifice time, máa bá yín lọ rà. Wèrè wo ni wọ́n tí wọ́n gbé? I'm not in London, I'm in Deutschland. Germany láti rà. Germany lọ sọ pé wà Dutch lọ fi kọ́. Dutch lọ fi kọ́ o. Mo ń bọ̀. Wèrè kan advertise ẹ̀, mo fẹ́ block ẹ̀. Orí ẹ̀ burú. Sí mama, what is the name of? Ó nìyẹn, ogun yẹn nìyẹn. Àní Germany ló ń tà, Germany ló ń tà. Ẹ ṣàlè pé Germany ló fi kọ́. Bóyá ẹni tó ń ṣe ló ń jẹ́ búlúríṣì. Ẹ jẹ́ kí n kà fún yín. Ẹ wí bá ṣe ka jámà yẹn lẹ ṣe máa gbà bẹ́ẹ̀ o. Búlúríṣì Island. Ẹ jẹ́ kí n pe dọ́tà mi kó wá pè fún mi. Ó ti jáde. Ká ní dọ́tà mi wá bẹ́ẹ̀, ó máa pè fún yín tó máa jáde tán. Á lè ka ẹ ilẹ̀ ẹ ìlàdé. Ṣe ti screenshot? Ẹ̀ẹ́ládé lórúkọ ẹ̀, Hailade. Ẹ jẹ́ ọmọ olówó àbẹ̀ kó wá pè kíní fún mi ní Dutch, ó máa dùn lẹ́nu àwọn ọmọ mi. Capsuline, ẹ ti gbọ́, Hailade capsuline. Bindet cholesterol plus fete house that no narungi narungi unta. Ẹ jẹ́ kí n kà fún yín. Unta unta stuntingi. Ah, wọ́n á ṣe ò Dutch. Unta ń bọ̀, unta tuntun. Unta tuntun zungida damsanirungi. Ah, hey, Dutch ti yọ mí lẹ́yìn o. By Mangin Dam Beswanding Bis no Biswindi Windy Windy 48 tuk. Mo rí yẹn kà, 48 tuk. Medicine products vegan. Ṣẹtiri òun lọ́ọ̀yà yẹn, ẹ rí i pé wọ́n ya ikùn síbẹ̀. Ọkùnrin náà lè lo. Ẹ̀yin ọkùnrin tẹ́ ní ikùn, tí ikùn yín tó lọ fa ẹpọ̀n yín lọ, ẹ̀yin ọkùnrin tí okó yín kéré tẹ̀lé wọ́n pé ẹ níkùn, ikùn yín ló fa ẹpọ̀n yín lọ, so ẹ̀yin náà lè rà kí ikùn yín náà lè gostanding gọgọ́ndì. Where did sell it? Àní Germany shop mo ti rà, Penny mo ti ẹ Penny supermarket. Ẹ wò, Penny mo ti rà á. Wọ́n ló da gan fún ikùn ẹni tó bá fẹ́ lose fat. Penny supermarket, ẹ ti rí ibẹ̀ mo ti rà á láàárọ̀ yìí. Bọ̀ tí wọ́n sọ pé wọ́n, ẹnìkan sọ pé wọ́n tà ń lídì náà. Please move. Gbogbo yín à, gbogbo yín ẹ̀ kí move àbí kí move. Ó jẹ́ ń gbójú sílẹ̀ kẹ́lẹ̀ screenshot ẹ̀ ó nìyẹn. Ẹ̀yin ará Nàìjíríà, ẹ̀yin ará Europe, if you have Penny supermarket, you can screenshot it and go and buy it. Ṣó ti eyín bẹ́yẹn? Tẹ́ bá ní Penny supermarket, ẹ lè screenshot ẹ. They don't ship to UK. Ah, ship kẹ̀? Ṣe àrẹ̀bẹ̀yàn ló ń tà ní kọ́símọ́ lọ́ra ní supermarket? Báwo ló ṣe fẹ́ ship sí UK? If my fans need it, I can volunteer myself and buy it for them and send it to them. Ṣé supermarket ló máa bá yín ship? Kì í máa ṣe dúdú ló ń tà, ṣọ́ọ̀bù Jámánì mà ló ń tà.
The company is a good company, Blurishi. I once used their acne cream for pimples. Lanre Ajao, please, can you please send me the acne cream? Àní gẹ́ ìkànsẹ́ gẹ́ ìyẹn, ó gbé ikùn ẹ̀ wá, ó ní before and after. Òun ló wá pariwo pé ṣó ọmọbìnrin gan tiẹ̀ ní kì í ṣe Nàìjíríà, sorry, kì í ṣe Yorùbá. Ó ní, "Go and buy this if you want to lose fat in your tummy o, that you will be shitting òróró, you will be yàgbẹ́ òróró." Ah, ó sọ pé kọ́ wo ikùn òun o. Ó wá sọ fáwọn èèyàn, wọ́n ní ẹ̀ ìyẹn ní Jámánì náà. Ó ga o. Àwọn òrí kankan lèmi náà wà lọ rà láàárọ̀ yìí. Mo ti lọ ẹyọ kan, mo ti lọ ẹyọ kan. Dúdú kọ́ ló ń ta o. Ìdè Lido, ìdè Lido in UK. Ṣé supermarket kan wà tó ń jẹ́? Ẹ̀yin ará UK, wọ́n ní wà ní Lido o. Ẹ jẹ́ kí n kà fún yín. Ibo ló ń jẹ́ Lido UK? Ẹ gbọ́, ṣé supermarket ló ń jẹ́ Lido ní UK? Ẹ ráyà UK, ẹ gbọ́, ṣé ẹ ní Lidl ní UK? Ẹ̀yin ará UK, ṣé ẹ ní Lidl? Do you guys have Lidl in UK? If you have Lidl in UK, you can check it out in UK. They are selling it in Rossmann, DM and Kaufland. Really? Ah, ó ṣe ẹ̀sìn. Ẹ̀yin ará UK ní láti send owó sí mi mọ́. Wọ́n ní kẹ́ lọ sí Lidl. Wọ́n ló wà Lidl ní UK. Lidl, yes. Okay, Lidl is in UK. Okay. I know mo mọ̀ kọ́ máa ní ní Rossmann, DM àti Kaufland yẹn, mi ò tí mọ̀. Then since you have, yes, German shop. So Lidl wà ní UK. Ẹ̀yin ará UK yìí wá gbé Lidl wá lọ. So go and search it in Lidl in UK. You can screenshot it. Screenshot the picture. That is why tí mo fi bá yín post ẹ̀ síbẹ̀ yẹn. You cannot use your data and not achieve. We will be bringing something that you will achieve. So since everybody have seen it now, go and buy it. If your husband have ikùn, buy it. Use it with your husband. Ó yẹ kí n fàdémi náà lẹ́yìn kọ́kọ́. Mi ò ní kùn, ó kàn ní díẹ̀. Òun náà ní 2 kilo of ikùn, èmi ní 1 kilo of ikùn, ọkọ mi ní 2 kilo of ikùn. Ẹ jẹ́ fóun náà lẹ́yìn ọkọ. Adé mi, adé, gbà gbà, ló má jẹ́ kátẹ́gùn fẹ́. Ẹ wo, mo ti ja méjì, èmi ti lẹ́yìn kọ́kọ́ mi lẹ́yìn. Tó bá dalẹ̀, àtúnjọ lò nínú ilé ìyájọ́ máa ṣẹ́ẹ̀sì ni, a máa ṣẹ́ẹ̀sì pa. Lido Superdrug e dey there. Eh. What about America? Ẹ̀wẹ̀ yàrá America ni mi ò mọ̀. Ẹ lọ báyà Chicago oníkó àgbè. Ẹ wá jẹ́ àkọ̀rọ̀ lẹ́tọ̀. Ẹ wọ ilé mò ń ta àwọn ẹni tó bá fẹ́ ra lé, ilé tẹ̀ ń rí yẹn, estate ni o, Fífẹ́ Gardens. Ẹ bá mi ra lé o. Lido Superdrug e dey there. Ibo ló ń jẹ́ Lido Superdrug? Z oní ṣinṣin mi ní ṣinṣin. Nǹkan táwọn fans mi wá máa benefit, mo gbé wá fún yín. Àwọn ọmọ Igbo make ṣe fake o. Mami, don't show them again. Àwọn ọmọ Igbo máa lọ ṣe fake. Ẹ kọ́ lọ ṣe fake. Ṣé Deutschland ló fẹ́ fi kọ́ ni? Germany ló ń tà. Èmi kọ́ ni mò ń tà. No be me dey sell am. Èmi kọ́ mò ń tà. No be me dey sell am. Wọn ò dẹ̀ lè ta Nàìjíríà. If you need it in Nigeria, you have to convert naira to euro to buy it for you. Torí €4, ẹ̀yin ará UK tẹ́yìn bá máa rà, bóyá £3 lẹ́ máa rà. Ó lè jẹ́ pé £3 lẹ́yìn ará UK máa rà, because €4, sorry, £3 kọ́, ẹ lè rà ní £4, sorry, €5.79 lára ní Germany. It's more expensive in UK. Lóòótọ́ kẹ̀? Are you sure? How much are they selling it in UK? Okay, they will start putting shock. Oh, don't worry, ọmọ Igbo ò lè ta eléyìí. You will see the, don't worry, if you will ask me the carton, you will see everything. Now you go buy am for us. Ẹ̀yin ará Nàìjíríà tẹ́ bá fẹ́ rà, you have to, ẹ jẹ́ ká tẹ̀ wòye tí tap tap ṣe owó. Adémi, ẹni tap tap lórí fóònù yìí náà. Ẹ jẹ́ kí n sáré wo iye tó jẹ́ ní náírà. £21 eBay. Ah, ẹ má rà lórí eBay o. £21 kẹ̀. Send me money, let me buy it for you here. €5.79 mo rà. Ẹ ṣàrí láàárọ̀ tí mo ṣe ṣú ẹ lọ́wọ́ fẹ́ ṣe omi. Mo ń bọ̀, ẹ jẹ́ ìwòye tó jẹ́ €5.79. Àwọn eléyìí ò send cent ni, wọ́n send cent o, adé mi. Then ẹ̀yin ará Nàìjíríà, wọ́n gba cent, ẹ jẹ́ ká lo €6. Tẹ́ ará Nàìjíríà bá máa rà as rate of tap tap, that is, káyà sọ pé 11,000 tẹ́ bá máa ra one pack.
Rate of Nigeria, tá bá máa ra one pack, 11,000, £21 lórí eBay. Ẹ má ra lórí eBay o, ẹ send owó kí bá yín rà. €5.79 lọ́tà. Kò yẹ kó ju £4 lọ ní £4 ní UK, £4 ní owó yín ní pound sterling. Kò yẹ kó ju £4 lọ. Lọ́wọ́ ń tà ní £21. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni pé £21 lẹ́yìn máa rà, ẹ send £21 yẹn sí mi, ẹ jẹ́ bá yín rà. If your man James said, "I'm sending you money for five packs, sister me." Don't worry, send it. I'll go and pack it for you. I'll put it inside carton and send it to you. Ẹ̀yin lẹ máa sanwó carton tí màá fi bá yín post ẹ̀. Èmi ò lè máa fowó mi ṣe carton. Mi ò fowó tà fún yín o. £21. Ìyẹn oògùn tó tà ní €5 kò ní dáa fún eBay yẹn. eBay yẹn ti rip yín o. eBay rip yín o. Ah, tó bá tẹ̀ wá fẹ́ post gan, how many grams ní gbogbo oògùn yìí? Oh God, let me see how many grams. Àwọn náà kó gíráàmù síbẹ̀. Ó tẹ̀ di 2027 kó tó expire. Irú ẹni tó fẹ́ ra five pack yẹn sì, ẹ ti lò tán before 2027. Mi ò rò bí ó tó 400 grams gan. Ẹ jẹ́ kí n ṣínú ẹ̀ nù. Capsule ni nǹkan tí mo fi like, kì í ṣe tíì. Ká ní tíì ni mi ò ní rà. 400 gram àbí 400 gram lẹ́yọ kan, 400 gram lẹ́yọ kan. That means mẹ́tẹ̀ẹ̀ta yẹn máa jẹ́ tí màmá ló bá mi rà o. Una better order from Zimama so she can go and send down with the Benz. Benz C23 wey I wan beg her to bless me with. Ní kíni? Èmi ò lówó, ẹ lọ báwọn tó lówó tó ń lo góòlù. Wọn wà wúlí ń ṣìn. Èmi ò lówó, ẹ ṣáà kò tẹ́sàbọ̀ sọ pé mi ì láṣọ. Mi lówó. What about Canada? Ah, ìyẹn lèmi ò wá lè sọ Canada o. Ìyẹn lèmi ò mọ ibi tó wà Canada. But Germany mo ti rà. Wọ́n lè sọ pé tá a bá lọ ọ̀dẹ̀, bóyá kẹ́ ọ̀dẹ̀ lórí eBay, ẹ̀yin ará Canada, tó kẹ́ ra £21. £21 yẹn, ó máa ra mẹ́ta. Lọ́fẹ̀ẹ́ fi tẹyọ̀ kan fún yín £21. Ẹ́ eBay yẹn wọ́n ń gbáyàn o. Èlò èlò wá lọ́wọ́ àtà lórí Amazon? Nígbà tó ta ẹyọ kan ní £21, nǹkan tí mo rà ní €5 láàárọ̀ yìí. Láì ṣe Nàìjíríà, Nàìjíríà ló máa ń gbowó lé nǹkan. €5 máa múra ṣe bẹ́ẹ̀ wà ń bẹ̀gbà tí mò ń sanwó tí mo ṣe live. €5 òun receipt rèé, €5.79 ni wọ́n tà ní £21. Ah. Kí ló ń jẹ́ 4 to 5 fẹ́tì? DM me, no problem. Anyway, ṣẹ́jà máa ṣe ṣòwò wa lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹ má fún mi pressure o. Ó yẹ kí n gbowó mọ́tò lọ́wọ́ yín ni. Nothing go for free, nothing go for free. Oh, I want to go and see my daddy this afternoon. Oh, mo ń bọ̀ o. Please, one minute, please. Huh? Hello, Daddy. Yes, sir. Ẹ káàárọ̀, sir. Ẹ káàsán dáadáa ni, sir. Yes, sir. Ẹ ń bọ̀ ní Leverkusen. Oh, wow. Side wo lẹ wà ń bẹ̀? Mo dẹ̀ wá ń ṣe kinní lọ́wọ́ o. Side wo lẹ wà, Daddy? Ẹ but ẹ má worry, ẹ má worry. Èmi àti yín nìkan là ń sọ̀rọ̀. Side wo lẹ wà? Hitdorf, Azo. Ah, is it the other one? Leverkusen Hitdorf lẹ wà. Ah, okay. Kí lẹ wá ṣe? Ẹ wá take a walk ni. Azo. Kí ló tó gbé yín lọ sí Liverpool? Ẹnì kan gbé yín lọ sí Liverpool sí bàyà, Daddy.
Ẹ ṣe gbé wọn lọ sí Bayer Leverkusen. Ah, ok, ìbẹ̀rẹ̀ lọ lánàá azo. Ok, kò sí wàhálà, daddy. Ẹ enjoy holiday yín. Tí bá ti ṣe tán ṣá, tẹ bá ṣì wà lára rẹ̀, màá sáré ṣe àìsè yín. All right, daddy. Yes sir, bye. One of my daddy. See, your face for TikTok scared me. I run come back to face. Kí ló dé tójú mi scared yín? Why are you scary? Biodun Martin said, "God bless you for all you do. You are super blunt. No wonder my papa use speed carry you." Wish your papa. Where did you brought it? Àní Penny mo ti rà á, wọ́n ní ẹ máa rí ní DM. If you are in Europe, you see it in DM, or Germany, you see it in DM, Rossmann and Kaufland. So Penny ni mo ti rà, but àwọn kan sọ pé ó wà ní Lidl, but I can't confirm if you get it in Lidl. It's $8 here. Bísí Àlàbí, ṣé Amẹ́ríkà ni àbí Canada? Tó bá yẹ pé Amẹ́ríkà, ẹ sọ supermarket táwọn ará Amẹ́ríkà máa ti rà. Adémi ti gbà, ọkọ mi ti enjoy ẹ̀, ṣó ti lò ní ọkọ mi ti bá mi lo ẹyọ kan bẹ́ẹ̀, ajọ́ wọn wá lónìí. Èmi àtọkọ máa jọ máa sẹ́ẹ̀sì ìpara wa nù léyìí sẹ́ẹ̀sì yìí òní kò ní 2 kilo ikùn, èmi ní 1 kilo ikùn, so àjọ máa lose kilo yẹn. Zimama, can you ship to America? Yes, I can post it to you in America, but posting lọ sí America máa ń wọ́n. Òun ni Bísí Àlàbí ń ṣe, àmọ́ bóyá Amẹ́ríkà làwọn wà. Tó bá yẹ pé Amẹ́ríkà lọ wà, tóògùn yẹn dẹ̀ wà lamẹ́ríkà, then wọ́n lè sọ shop tó ti rà fún yín lamẹ́ríkà so that you can get it there, because posting lọ sí UK ò wọ́n, kò wọ́n, but Amẹ́ríkà yẹn ó máa ń wọ́n. Costco, Costco, kí ló ń jẹ́ Costco? Costco, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé supermarket kan nìyẹn lamẹ́ríkà? Ṣé supermarket lamẹ́ríkà nìyẹn? I'm just doing this for my fans, so I'm not the one selling it o. Company yẹn mọ̀ sí pé àti cast àwọn sí káwọn yẹn lọ rà. Make una no pressure Mama but she no do NAFDAC, she no be NAFDAC. You need to send her there. Biodun Martins yìí, my Jebubo sister, you have done so well for sharing the product. America and Canada shipping is hell, not what. Seriously. Kí lẹ́ni ikọ̀ yìí? Èmi ò gbọ́ English o. Costco in UK. Èmi ò mọ̀, ṣé ṣọ́ọ̀bù ló ń jẹ́ Costco ní UK ni? So it's work for the fat. Can you see cholesterol and fat? So ìdáwà fẹ́ remove cholesterol and fat. So just check online. Bísí Àlàbí. Ṣé Amẹ́ríkà lẹ́yìn wà àbí Canada? Costco is a big store here. Where? Ṣé Amẹ́ríkà ni àbí Canada? Ìyá Ayétúndé Máyọ̀mí. There is Costco in US too. Okay, then ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ kú lọ rà ní Costco. But irú ṣọ́ọ̀bù wo nìyẹn? Ó fẹ́ jọ orúkọ ṣọ́ọ̀bù yẹn, ó ugly gan. UK. Costco is in USA and Canada. Oh, that's good. Then you guys living in Canada, wọ́n ní ẹ máa rí ní Costco. Ẹ̀yin ará Canada, wọ́n ní ẹ jẹ́ kí gbogbo àjọ fat kájọ lose fat. Wọ́n ní ẹ lọ rà ní Costco. Ẹ̀yin ará UK, wọ́n lẹ́yìn máa rí ní Lidl. You have Lidl in UK. Go and find it in Lidl in UK. If you did not see it in UK, in Lidl in UK, you can now send me message and I'll get it for you here. Ẹ̀ẹ̀kan tó ṣẹ́rí problem tó wá wà níbẹ̀ ni pé orúkọ tó wá fi kọ́ yìí wá ní problem. Orúkọ tó fi kọ́ yìí, ẹ mọ̀ pé English ní Amẹ́ríkà máa fi kọ́ títí wọn, so orúkọ Dutch ló fi kọ́ ilé. Ẹ jẹ́ máa ṣe ṣòwò wa lọ. Ṣé everybody ti wà okay ká tó move on?
Ebi dẹ̀ ń pa mí o, ebi ń pa mí o. Costco is like Sam Club. Samson, ṣé Samson Club àbí òun ló ń jẹ́ Sam? Anyways, ọ̀rọ̀, ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́. It's early now, they can translate the Dutch to English. Àní this product gangan gangan, Bulurish yìí, this product gangan gangan, ṣé ẹ máa rí ní UK, America, wọ́n máa translate ẹ̀ fún yín. Ah, ikùn mi máa ń ṣe gúnrúngún. Ṣé torí pé mo lògùn mi tí ì jẹun, mi máa tí ì jẹun àárọ̀. Ah, adé tó fọ́ mi máa tí ì jẹun. Ah, wà okay o. Baba Tinubu don finish us with high fuel price. Ẹ má rí ẹ ní kú, ẹ máa rún mọ́. Ẹ jẹ́ ká gbélé wá sálẹ̀ báyìí. Ẹ máa rún mọ́, ẹ ní kú. Mo ń ka comment ni o. The name is called in Costco. Báwo lèmi ṣe fẹ́ mọ̀ nígbà tí ìgbà yìí gbé l'Amẹ́ríkà? Èmi náà mi ìgbọ́ Costco gan rí bíbẹ̀. Mo ti gbọ́ for the first time in my life Costco supermarket. Mi ò gbọ́ rí láyé mi kíbi kan máa jẹ́ Costco. Wàhálà. Anyways, ẹ jẹ́ ká máa ṣe show Yèyé Mẹ̀ṣọ́ lọ. Now, ọ̀rọ̀ ìyá ẹlẹ́nu gígùn àti fi gígùn yẹn ṣe lórí social media yìí, ọ̀rọ̀ Very Dark Man mo máa fẹ́ yálò. Very Very Dark Man máa ń sọ pé if you come for me, you are a victim. If I come for you, you are still a victim. Òun lọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́ àtàwọn tó máa ń wá fún wọn. Jẹ́jẹ́ ló máa dúró. Gbogbo yín ẹ fẹ́ gbẹnu sọ̀rọ̀ ẹ̀. Ẹ jọ̀ọ́ máa kí ló ṣiṣẹ́ fún àná iṣẹ́ fún tí ọ̀rá ikùn yín bá stubborn bírú ọ̀rá ikùn ìyá Chicago. Ṣó ti yé yín? Tẹ bá fẹ́ lose ọ̀rá ikùn yín, ẹni tí ẹ̀yin sọ pé tẹ bá fẹ́ wọ aṣọ ń ṣe, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wrap yín, wọ́n á máa fi tummy tuck wrap yín, wọ́n á máa wrap yín pẹ̀lú girdle, wọ́n á máa fún ikùn yín gbẹ. Gbogbo high blood pressure yín ló máa high blood. So yìí tẹ máa fi ṣe yẹn la ṣe lọ́ ṣe detect eléyìí fún wa. Kò dẹ̀ wọ́n rárá. Èmi kọ́ mò ń ta o, mi ṣe ambassador wọn o. Ẹ má sọ pé zin polówó fún wọn, mi ìmọ̀ wọn rí o. Ẹ ṣáà rí pé Germany lọ́ fi kọ́, mi ìmọ̀ wọn rí o. Ṣọ́ọ̀bù mo ti rà o, Lidl supermarket mo ti lọ rà. So since tí ẹni tó dẹ̀ lò tó work fún tó dẹ̀ sọ pé ká lọ rà, òun kọ́ ló pariwo. Mo ní èé ní Germany náà àdẹ̀dẹ́bẹ̀ tó tọ́ ní supermarket láti rà. So tó bá jẹ́ pé nǹkan tí ò da wọn níta ní supermarket, ẹ mọ̀ pé òyìnbó níta nǹkan tó máa pààyàn. Supermarket láti rà. Gbàtẹ́mi náà dẹ̀ rà pé òkè, èmi náà ti bẹ̀rẹ̀ sí ní lò nìyẹn. Ẹ ṣáà rí i pé mo ti fọ́kọ mi náà lẹ́yọ̀ kan wípé ẹ̀yin fans mi, tẹ́yìn náà bá ní ọ̀rá tó stubborn, ẹ lè lọ rà kó tó di pé ikùn yín dàbí ikùn ìyá Chicago. You too like food. Ta ló like food? Mi sì jẹun àárọ̀, ẹ̀kọ́ máa jẹun léde, ẹ̀kọ́ mo máa jẹun léde. Can you please help us buy freelancer ayé? Ibo lẹ́yìn wà? Ṣé wọ́n sọ pé ó wà ní UK? Wọ́n ní ó wà ní Costco, ó wà ní Amẹ́ríkà àti Canada, Costco. Ṣé o Ìbítáyọ̀ gẹ́rẹ́wé? How much for shipping from you to Naija? Ah, èmi ò wá mọ̀ yẹn o, but àwọn kan wà tó máa báyọ̀ gbẹ́rù, mo lè bá yín fún wọn within 3 or 4 days, ẹ máa rí gbà Naija. Àwọn yẹn máa báyọ̀ mẹ́rù, but shipping lọ Nàìjíríà, mi ò mọ̀. Bóyá mò ń bọ̀ Nàìjíríà next week, bóyá kíkú bá yín mú dání. Ẹ̀yin ará Nàìjíríà, I'm coming to Nigeria next week, kí bá yín kó dání. Mo ń ṣeré ni, mi wá Nàìjíríà o. I'm not coming to Nigeria, I'm just joking o. What is the name? That is the name now. Ilidiri Ildelede. Ẹ wo, ẹ padà lọ wo show wa. Ẹ jẹ́ ká máa ṣe show lọ. Mò ń bọ̀. Ẹ jẹ́ change background lórí TikTok. Mo ń bọ̀, mo fẹ́ change background lórí TikTok ni o. Ẹ̀yin ará TikTok, ẹ má bínú.
Ṣé mo ti delete àwọn fọ́tò yìí ni? Okay. Yeah. Ẹ kà máa ṣe ṣó wà lọ. Mama change topic. Our people too like awoof. It's not awoof now. Ó wọ́n o. Roughly 11,000 kọ́ la ṣe sílẹ̀ ẹ̀kọ́ ẹ̀ ní Nàìjíríà ni. You send me postage money. Èrè lẹ máa san fún, ṣé ẹ̀ ní sanwó petrol tèmi náà máa lò? Ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ ni máa lò débẹ̀. Èrè lówó petrol tẹ máa san, owó ẹ̀jẹ̀ tẹ máa san fún mi. Ẹ mọ̀ pé jẹ́ pé mọ́tò mo fẹ́ gbé lọ, máa ra petrol bọ̀, ẹsẹ̀ ni máa fi rìn àti bọ́ọ̀sì. Èrè lẹ máa san fún owó ẹ̀jẹ̀ àti omi tí máa lò lọ débẹ̀. Èrè lẹ máa san fún owó ẹ̀jẹ̀ àti omi because can you send it to someone in Dubai? Àní èlò, why I can post, but èrè lẹ máa san fún wẹ́wẹ́. You all want to pay for the medicine. The medicine is not expensive. It's €5.79. Now iye tọ́ta ní supermarket mo fẹ́ lọ bá yín rà. Now ẹ fẹ́ sanwó postage. Ṣé tó yẹ pé mọ́tò ni mò ń gbé lọ, ṣé ẹ̀ nílé epo sí mọ́tò? Now mi ì gbé mọ́tò lọ, ẹsẹ̀ mo fẹ́ fi rìn lọ àti bọ́ọ̀sì. Ṣé ẹ̀ ní sanwó ẹ̀jẹ̀ àti omi ara tí máa fi.